Wọ́n gbé ní tábà ìsàlùwàlá ẹnu ẹ̀ close báyìí, apá left la gbé sí nínú fíkì. Gbàgbé ní tó sí ẹnu lẹ̀ ni apá right ni a gbé sí. Togbélé yìí ò sí kò fẹnu ó níbi tá a ti lè máa bu la gbé sí apá left. Ìdí àwọn ọkọ̀ ṣe ni pé tàwọn fẹ́ sàlùwàlá ọkọ̀ sí bisimilahi. A ní sọ pé bisimilahi rahman rahim. Azina a'udhu billahi minash shaitan rajim. Kí láà ṣe? Kọ̀kọ́já báyẹn. Wọ́n wá rí wọ́n nígbà ànábì fẹ́ sàlùwàlá tán sọ́wọ́ náà fẹ́ sàlùwàlá, wọ́n ní wọ́n sin ọwọ́ wọn ọ̀tún lẹ́ẹ̀mẹ́ta, wọ́n sin ọwọ́ wọn òsì lẹ́ẹ̀mẹ́ta. Ìdí àgbà lérò ni pé ọwọ́ bíi ni wọ́n sin lẹ́ẹ̀mẹ́ta àti bíi tí wọ́n fi bẹ̀rẹ̀. Ó náà wàá rí wá wo. Bọ́ bá ti ń sin ọmọ ya ìka yìí. Ó sin ilé ìtánu ẹ̀mélòó ọmọ bá ń nu fíkì aláhìdá ọ̀dà sí ni. Ó ṣe kí ni? Ẹ̀yin máa ń sìn pọ̀ báyìí ni. Ó sin ilé náà ní ẹ̀ẹ̀mẹ́ta. Ó ti rí báyìí. A sin eléyìí lẹ́ẹ̀mélòó? A sin eléyìí lẹ́ẹ̀mélòó? Ìpìlẹ̀ àlùwàlá nu. Èyí tó kù ni pé a fẹ́ yọnu. Nínú súnà ètò dáa jù, omi tá a bá fi yọnu ní abẹ́ ká fi fín mú. Kí n mọ̀ sọ fún yín? Ọwọ́ kan báyìí tó fi yọnu náà ló fi fín mú. Ìyẹn ló dáa jù, ìyẹn lẹ́sẹ̀ ẹ̀rìnlẹ̀ jù yóò ká lómi ọ̀tọ̀ọ̀tọ̀ fẹ́nu yíyọ lọ, omi ọ̀tọ̀ọ̀tọ̀ fún mú lọ. Bọ́ọ̀lù àti wọn máa ṣe ìyẹn ló wá le jù. Inú àlùwàlá olóṣè kínní orí báyìí. Wo orí ọ wá ṣe omi tó kù ó fi sí báyìí, ọgbọ́n lóòkè. Òun ló sọ̀rọ̀ ẹ ṣe jù. Ànábì ní téèyàn ọba tí lè gba àwẹ̀ kó ṣe dáadáa, aláwẹ̀ nìkan ni kó yọ ṣe. Nígbà tí a bá ń kọ́ ọ̀ràn ẹni kó mi bọ́ sèyàn lórí, kò sí bó ṣe ṣe tó mi ò ní bọ́ ṣe lórí nígbà bá ń kọ́ lọ. Ànábì ní ẹ ṣe dáadáa, aláwẹ̀ nìkan ni ó yọra ṣe kéṣe máa ṣe báyìí. Lílo òkè báyìí, lílo òkè báyìí náà ń pè ní tishak. Ó yẹ kó lo òkè, ó dá padà sí ilẹ̀. Wọ́n rí pé ó rí pé omi yẹn á jò wálẹ̀ fúnra rẹ̀ ni. Ó gbọ́dọ̀ lọ, ó wà níjọ́ lọ tán tó ṣe kí ni? Àṣẹ lẹ́ẹ̀mẹ́ta. Ìyẹn ni pé àyọnu lẹ́yìn náà kò sáà ń fọ́sẹ̀, kò sí yẹn bẹ̀ rárá. Nǹkan wà ní mọ́jú, wọ́n ní ká mọ̀ jẹ́ ẹ̀. A ti sinwọ́, a ti ṣe kí ni, a ti yọnu, a ti fímú, kí ló kù? Ojú. Ìdí jẹ́ ojú láti bí irun ti bẹ̀rẹ̀ téèdé ìsàlẹ̀ àgbọ̀n bí òrónu taulan ardan, láti etí báyìí sí bí etí sétí, láti bí sí bí.
Pọ̀ gbàgbé ìsàlẹ̀ ètè ń bí o. Ó jò dé gbogbo bẹ̀. Àwa tó bá gbà bá nínú gbọ̀n ó tún ṣe báyìí nínú gbẹ. Ẹ mélòó nu? Kìí ṣe báyìí o. Máa wo rẹ o. Máa ṣe kí ni? Kí ló kù? Kí ló kù? Ó gbé láti bí. Ó tún fọ́ yà báyìí. Ọmọ sọ bí ibi ilà amúrifàkáyè lọ́dọ̀ àwọn ulàmọ́ kan wọ́n ní yóò dé bí kan ní ibi ó kò sí láti mú èméjì mbẹ́ fòdé bí. Ó sì máa fọ́ ya ìka yìí, ìyẹn ń pè ní tahlil, a máa fọ́ ya ìka yẹn. Ó di mélòó? Àwọn kan ń bẹ tí wọ́n bá fẹ́ fọ́ bí wọ́n máa fọ́ de. Wọ́n gbà pé wọ́n ti fọ́ eléyìí lákọ̀ọ́kọ́, èyí tó ọkọ̀ sí lákọ̀ọ́kọ́ ń súnà ni, èyí tó ń ṣe nísìn ní ọ̀ranyàn. Súnà lákọ̀ọ́kọ́ yẹn kò gbé o, kò gbé kínní. Àṣẹ kínní yẹn? Ibi tó máa ń le jù rè ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí ibi tẹ́lẹ̀ mọ́ fọ̀dé rè. Abẹ́ ẹ̀kọ́ ni wọ́n ní aláàjì ẹ̀ máa fọ́ bí ah mo gbàgbé ni, ẹ má bínú, ẹ má bínú kí á ní wọ́n àtọ́lọ́ ní. Kí ló kù? Orí ó kù kínní. Ọlọ́ni famusahu ròsì lọ́dọ̀ jùmúrù làmà gbogbo orí náà fẹ́ ká pa, ṣùgbọ́n àwọn afá kan dẹ̀ díẹ̀, wọ́n ní apá kan wọ́n fà mọ́ra wọn lọ gbọ́n tó dáa jù kó ṣe pé gbogbo orí ni apá. Omi ó wà lọ́wọ́ ẹ báyìí tó bá fi parí. Sọ wá rí orí pípa pẹ̀lú etí ọ̀nà méjì ni. Lọ́dọ̀ àwọn ulama wọ́n gbà pé omi kan, àwọn kan gbà pé omi kan tá a bá fi parí náà la fi pátí. Àwọn kan gbà yí pé ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tí wọ́n gbà yí pé omi tá a bá fi parí la fi parí tí wọ́n fẹ́ kọ́ sí fún ẹ yìí. Orí láti iwájú báyìí ó mú lọ báyìí, ó wá dá padà wá síwájú báyìí, ó wá mọ́ mú lọ báyìí. Ọwọ́ méjèèjì yìí, ìka àfábẹ̀lá ọ̀tún gàfá lójú ó wà nínú etí báyìí, àtàǹpàkò wà lẹ́yìn etí báyìí. Ẹ̀ẹ̀kan là parí ní ti ẹ̀ẹ̀kan báyìí, ọlọ báyìí, tí bá ń padà bọ̀ báyìí, ó wà gbégbá báyìí, ó wà sí báyìí. Ó ti rí wọ́n ti ń gbà pé ká ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀, ọkọ̀ sí báyìí. Kò sí àtiwùlá wà á ti rọ̀ṣùn, kò sí ń bẹ o, àtiwùlá wà á ti rọ̀, kò sí kí ni ìdágàdì kò sí ní mọ́wọ́ ẹ̀ lọ báyìí, kó ìdá padà báyìí, ọwọ́ àtúnṣe báyìí, ọwọ́ àti báyìí. Àti pa etí nìyẹn. Kí ló kù? A kì í pa ọrùn o. A ṣe kí ni? Ọrùn kan ṣe báyìí. Kò sí yẹn ń bẹ o. Ọwọ́ ká sin ẹsẹ̀. Kí ló kù? Lọ́dọ̀ àwọn àfáà kan wọ́n náà bá sin ẹsẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n èyí tó dáa jù ní ká sin ẹsẹ̀ náà lẹ́ẹ̀mẹ́ta. Ká ṣe kí ni? Ẹsẹ̀ la fẹ́ sìn yìí, ẹsẹ̀ la fẹ́ sìn yìí, ibi àwọn ọmọ ká yìí, ọmọ ti àwọn ká ìbọnú ẹ̀ náà ń pè tahalil.
Kanu ẹyọ kan ní sekínì ẹlẹ́ẹ̀kejì tó lọ báyìí.
Lẹ ṣe yẹn.
Ó di mélòó? Ẹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nu, ẹ̀ẹ̀mẹ́ta la sekínì.
La fọ́.
Ó tún kélé yìí náà, bó ṣe náà ló tún ṣe náà. Ọ̀fọ̀ yà báyìí, àwọn inú ka ọ̀fọ̀ yà gbogbo sàlẹ̀ báyìí, ọ̀fọ̀ ṣe tí obìnrin jẹ́ àbùjẹsẹ́kù. Ó ti parí ẹnu. Ní ẹgbàá kan wọn ní èèyàn lè wòkè báyìí. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Ètò kéré jù ní tí a lè ṣe òun náà nìyẹn, àtàwọn àdúrà míì tó tún lọ, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah. A kà sókè kọ́lá ní kà sókè o, kọ́lá ń bomi sẹ́nu láà, kò sí gbogbo èèyàn ń bẹ̀, kò sí kí ni àlùwàlá nìyẹn. Ó ti rí báyìí, ó kú táyà mọ́. Mo ní ìwẹ̀ jẹ́nàbà lára, obìnrin jẹ ẹ̀jẹ̀ zozo lára, ẹ̀jẹ̀ bímọ, kòrómi tí ó fi wẹ̀, òtútù mú, àìsàn ń ṣe, ọjà rìnrìn àjò, gbogbo àwọn àdí tá a fi lè ṣe àlùwàlá ní ọ̀rọ̀ lọ́rùn. Ọlọ́run bá aláàánú ó ní kó ṣe tayammum, ní à ń pè ní ìmọ̀ra eléèpẹ̀. Ìmọ̀ra ẹnikíní ìpẹ̀ tá a bá fi táyà mú re, ó ti rí èèpẹ̀ yẹn máa lo èèpẹ̀ yẹn máa lo òkúta pété àti bẹ́ẹ̀ lórí ilẹ̀ lè máa ń lò. Tó bá fẹ́ ṣe ọwọ́ rẹ̀ méjèèjì báyìí, ó gbélé báyìí, ó ṣe bísímìlá. Kí ló ṣe? Kí ló ṣe? Tó bá ti ṣe tán báyìí, tó bá sílẹ̀ báyìí, tó bá wò ó rí pé ìpẹ́ wà nù ẹ̀, bàbá ẹ̀kọ́ ni ọwọ́ àti báyìí. Ọlọ́ni famsahu biwuju ikum, ó ṣe báyìí, ọwọ́ àfi pa ojú báyìí. Ó ti rí bó sáà fi pa ojú yẹn náà, ó tún fi pa ọwọ́ ọ̀tún rẹ̀ báyìí, ó fi pa ọwọ́ àlàáfíà rẹ̀ náà báyìí, tí ó kọjá bí ó ti parí táyà mọ́. Mọ́ gbọ́ o, kò tí ì tán. Sọ́bí Karim, ẹ̀sìn wa rọrùn pọ̀. Ọ̀nà kan nìyẹn kí n máa sọ fún yín. Ọlọ́ni ẹ pa ojú yín, ẹ sì pa ọwọ́ yín nínú ẹ̀. Famsa bí ojú ikùn wà èdè ikùn mínú. Ọ̀nà kanu. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tọ́mọ gba lọ́dọ̀ àwọn àfa ńlẹ́lẹ́, ó tún ṣe bísímìláì, ó ṣe báyìí, ó tún fi bọ́ ojú ẹ̀ báyìí. Ó ti rí èyẹn ní dọ́rọ́bàtìlù wúlá. Akágbà pé o lè fọ́lù lẹ́ẹ̀mejì, akágbà pé ẹ̀ẹ̀kan ni tẹ́lẹ̀ ẹ̀kan mọ́kọ́ sí fún ẹ yẹn. Ọwọ́ tí mo fi lulẹ̀ yẹn náà mo fi bọ́jú, mo fi ṣe kínní, fi pa ọ́. Akágbà pé o ti lulẹ̀ ẹ̀kan fún ojú, ó tún ṣe báyìí lẹ́lẹ́kejì, ó tún ṣe báyìí, ó fi pa bí. Ó ti rí ọ̀kan nu. Bá a bá ti ṣe báyìí, táyà mú ti pé. Tí wọ́n bẹ́ẹ̀ náà wùlà mọ́ tí wọ́n gbà yí pé a fi pàdé bí ọba àfọlù lẹ́ẹ̀kan, ọba àfọlù lẹ́ẹ̀mejèèjì, ó pàdé bí fàpẹ̀rẹ̀. Bisimilayi, Ó sì máa níyàn wá. Ó ti rí ọ̀pá lọ báyìí, ó tún ṣe báyìí, ó ti ṣe dánu. Ọwọ́ gbọ́dọ̀ já òsì mẹ́, ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ já mọ̀ sí ká mọ̀ lọ ni gbogbo yẹn ò ṣe kí ni o ti parí ẹ̀ nánu. Báyìí o lè fi kírun, o lè fi ṣàdúà, o lè fi yan náfìlà, o lè fi kí àlùkùránì. Ìdánpè ní tayammum. A ti ṣàlùwàlá, a ti ṣe kí ni, kí ló kù? Ó kù wẹ̀. Ẹ̀jọ́ wẹ̀ fún bọ́ awẹ́ nísìn.